Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Kẹ́mítì náà ti fi ẹ̀hónú tiẹ̀ náà hàn, ṣùgbọ́n ó yàtọ̀ pátápátá sí nǹkan tí a rò pé ó máa sọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé ìwòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Kẹ́mítì ó ti jáde, ó ti sọ̀rọ̀ náà. Ẹ ṣáà mọ̀ nǹkan tó ti ń ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ti ń lọ nígboro báyìí. Bí Bobrisky bí ó ṣe gba award best female dress ní award night Ajakaju. Kẹ́mítì ti sọ̀rọ̀ báyìí, ó ní pé ṣèbí àwọn colleague òun, ṣèbí àwọn náà ló máa invite Bobrisky wá sí party wọn. Ó sì sọ pé ó ní òun mọ àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé tí Bobrisky ò bá sí ní party wọn, pé party wọn kò lè dùn. Ó ní nígbà yẹn, ó ní wọn ò mọ̀ pé ọkùnrin ni Bobrisky tí wọ́n fi ń invite rẹ̀ sí party. Ó ní ṣèbí aṣọ obìnrin náà ló máa ń wọ̀ wá sí party wọn. Ó ní wọn ò complain, wọn ò sàn kankan nígbà náà, ṣùgbọ́n báyìí tó jẹ́ pé ó wá gba best dress obìnrin, ó wá gbà mọ́ wọn lọ́wọ́, ó ní gbogbo wọn wá ń pariwo. Ó ní orí òun ò tí ì gbóná ni ò tí ì jẹ́ kí òun pe orúkọ àwọn tó jẹ́ pé tí Bobrisky ò bá wá sí party wọn, wọn ò lè ṣe nǹkan kan ní party ọ̀hún. Ó ní kí àwọn colleague òun tó jẹ́ obìnrin, ó ní kí wọ́n má ṣe bínú o. Ó ní ṣùgbọ́n òun gbọ́dọ̀ sọ nǹkan tó ń sọ yìí. Ìjẹ́ ẹ rò pé ó dáa bí wọ́n ṣe fún Bobrisky ní best dress obìnrin ní award ọ̀hún nígbà tí àwọn obìnrin wà? Ẹ mọ̀ pé Bobrisky ọkùnrin ni. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wòyí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ire o, ó dìgbà kan náà.